Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Okay, good evening, everybody. My name is Alhaji Aziz Abiola, the state chairman of TOAN of NURTW, Lagos State, Tricycle Owner and Operators Association of Nigeria, TOAN. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ lénìí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo dẹ̀ fẹ́ advice the state chairman NURTW. Why tí mo fi advice yín ni pé just because you are still a state chairman, mo ṣe ń ṣe ń kún ẹ lé o, you have not deserved any respect from me, because tá a bá ń sọ in terms of transportation in Lagos State, oh, what me in any level. Mo mọ iye buses tí mo rà sékòó yìí tó ń ṣiṣẹ́, tó ń lọ, tó ń bọ̀. Tí wọ́n bá ka iye staff tó ń ṣiṣẹ́ l'under transport company mi lásán, they are more than 3,000 workers, both the driver and conductor. Tí wọ́n bá ní iye operator tó ń wa àwọn tricycle mi lásán, I have more than 3,000 operators tó ń wa àwọn tricycle tí mo ní l'Ékòó yìí, more than 3,000 tricycle. When we are saying something about transport sectors, you are not up to, but you have an opportunity to be a state chairman. Mi ò dẹ̀ bínú ẹ, mi ò bá ẹ jà, nítorí mi kì í bínú èèyàn, nítorí Ọlọ́run ló máa ń múyàn dépò. Ọlọ́run ló máa ń múyàn dépò. Ọlọ́run kádàrá pé kí n wà láàárín yín ni. Mi ò tọ́ lẹ́ni tó yẹ kó máa bó ní mọ́tò ṣe, but ibi tọ́lọ́run tò mí sí láti kékeré mi nìyẹn, nítorí gbogbo ìwà àbàjẹ́, ìwà abatẹnijẹ́ tó wà lọ́wọ́ yín, Ọlọ́run ò ní kí n ní lọ́wọ́. Gbogbo ohun tèmi máa ń ṣe, mo máa ń ṣe pẹ̀lú payà Ọlọ́run ni, nítorí mo mọ̀ ká ayé ìkọ́lá ayé wa ṣe máa kó òǹbí ayé yìí lọ́kàn, a máa pàdé Ọlọ́run tá a máa ṣèṣirò bá a ṣe lo ayé. I can be surprised wọ́n appoint me as a state chairman Maruwa, state chairman tricycle. It's not that e affect your own position. Mi ò du position ẹ. Tricycle ni mo head, and then yourself ló send message sí wa pé o fẹ́ bá a ṣe meeting láàárọ̀ yìí, kí n wá sí meeting, láì mọ̀ kó ti set ilẹ̀kùn kan pa meeting bá dé sí meeting náà. When I reach the meeting, o ti set àwọn tó máa gbẹ ẹ̀mí mi lẹ̀, but Ọlọ́run jù ẹ lọ, Ọlọ́run fẹ̀mí mi lé ẹ lọ́wọ́. Immediately tí mo bọ́lẹ̀, tí mo ní kí n sign minutes pé mo wá sí meeting, kí n lè wọnú ọ́fíìsì lọ, gbogbo àwọn boys ẹ̀ attack mi. You are there, ìwọ náà wà lórí dúró. Wọ́n bẹ̀ sí gbá mi gbàá gbàá gbòógbòó, but Ọlọ́run save mi. Mo wọnú mọ́tò mi, mo lock ilẹ̀kùn. Bọ̀ nínú agbára Ọlọ́run tó ju tiẹ̀ lọ, tí wọ́n rò pé ó ní agbára tágbára Ọlọ́run ju tiẹ̀ lọ, gbogbo ohun tẹ́ ẹ ní pátápátá lè fi fọ́ gíláàsì mọ́tò yẹn. Ọlọ́run ní kí gíláàsì yẹn fọ́ láti lè wá bá mi nínú mọ́tò títí o tún ti géètì oníkan ti géètì mọ́ mi kan dáná sun mọ́tò mi. Ẹnìkan tún ní ẹ má jẹ́ ká dáná sun mọ́tò ẹ̀. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo gbà lọ́wọ́ ẹ? Ó níbẹ̀rù Ọlọ́run. Gbogbo agbára pátápátá, all power belongs to Almighty Allah. Kò sálágbára kankan láyé, gbogbo alágbára ló máa tán. Àìníbẹ̀rù Ọlọ́run yẹn, múra sí i. Tọ́lọ́run bá nóun dé adé abẹ́ńjọ kan bọ̀ mú wọn advice ẹni láì lẹ́yìn yẹn. Lẹ́yìn táwọn ọlọ́pàá dé, tí mo ṣàṣìlẹ̀kùn mọ́tò mi, tí mo bọ́lẹ̀, oníbọn wà nínú mọ́tò mi. Àwọn ọlọ́pàá ara rẹ̀ tó wá, wọ́n ṣàṣogbo mọ́tò mi on my present. Mo ní ṣọ́ọ̀tù wà satisfied, wọ́n náà ò rí bọ́ọ̀nù mọ́tò mi o, kò sí nǹkan kan ní mọ́tò mi. After left láti lọ sí ọ́fíìsì RRS, wọ́n padà gbébọn dé. Bọ̀ mo dúpẹ́ fọlọ́run pé àwọn ọlọ́pàá tàná tún ti yàtọ̀ sáwọn ọlọ́pàá tèní. Àwọn ọlọ́pàá tàná lè sáré kó fún kó fowó rà wọn kó báyìí wọn. Mo dúpẹ́ fọlọ́run pé ọlọ́pàá tí ó gbébọn yẹn dé pé òun rí bọn, wọ́n padà béèrè lọ́yà pé bó ló ti rí bọn, onílẹ̀ ẹ̀lẹ́ lòun ti gbébọn. I saw the gun on ground. Alhamdulillah. Ṣèbéèrò ẹni pé o fẹ́ ṣí boot mọ́tò mi yẹn láti jùbọn sínú ẹ̀ ló fi ń pariwo pé bọ́n wà ní mọ́tò mi. Ọlọ́run ò fún ẹ ṣe. Tó bá wùn ẹ́ kó o jáwọ́, tó bá wùn ẹ́ kó o má jáwọ́, ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Bọ̀ mi ò ń ṣẹgbẹ́ ẹ̀ ń iṣẹ́ transport, because I can say it boldly. Kán lọ wọnú register Lagos State, nínú lájà Lagos State, ẹni tó bá ra mọ́tò jù mí lọ l'Ékòó, àbẹ̀ni tó ra kẹ̀kẹ́ márúwá jù mí lọ l'Ékòó, àbẹ̀ni tó ra ọ̀kadà jù mí lọ l'Ékòó, that's my main business. Normally I have many business.
I have petrol station, I'm a bakery, I have many business that I'm doing. Mi blame yín. You people rely on these union activities alone. Kẹ́ ẹ jáwó gbà lọ́wọ́ àwọn èèyàn, that's what you rely. You can't do any empowerment for people. You can't assist anybody just to collect illegal money. Ibi tó o ṣe sí tó fẹ́ jẹ́ ń bẹ̀, àwa tá a ra mọ́tò, táwọn ò bá ra mọ́tò sí títí, ṣé wọlé ló fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀? All this property belongs to us. Owó tí union gbà lórí mọ́tò mi nìkan léèdè, ó lé ní ₦1 million. Union gbà lórí mọ́tò tèmi nìkan. What are you not telling me? Still yet mi ìbá ìjà, mo dúró sí di márùá, mo operate márùá. Ọ̀pọ̀lọpọ̀ náà believe pé mo ń gbówó lórí union mọ́tò, which is not. Iṣẹ́ márùá ni mò ń control. Still yet náà, márùá yìí náà tún wá jáàkì ẹ̀ kó lọ́wọ́ wa. Ṣe bẹ́yàn ni Alhaji Tajudeen Àgbẹ̀dẹ, the immediately past chairman, kò gba ẹgbẹ́ yẹn lọ́wọ́ wa náà? Àwọn operate tricycle wa. Ṣe bẹ́yàn lọ́lọ́run wà tó kó mbẹ́ kí Àgbẹ̀dẹ tó dé? Ṣe bẹ́yàn l'Alhaji Saula, wọn gba ẹgbẹ́ tricycle lọ́wọ́ ẹ, lọ́wọ́ àwọn tó ní ẹgbẹ́. Ìwọ dé, àtọ̀kadà àti márúwá àti gbogbo ajá kí o gbó ẹ̀ nítorí ayé tó máa tán. Kò sí kéèyàn fi gbogbo ilé ayé ìkówójọ, ó máa padà tán. Bó o fowó lẹ̀, ó wá fi ẹ́ lẹ́njọ́ kan. But continue. Mo kàn náà ní ọ̀làlẹ́ pé kí n advice ẹ sórí pé àwọn ọlọ́pàá tà náà ò dàbí tèmi mọ́. Oníkan tì mí mọ́lé pé mo níbọn. Mo ti wà lé mi o, I'm in my house, nítorí pé Ọlọ́run ju ẹ lọ. O rò pé ó nágbára, ó nágbára kankan lẹ̀ nìyẹn. Ọlọ́run nìkan lálágbára. You don't have any power. Ọlọ́run nìkan lálágbára. Gbogbo alágbára lánàá dáǹsìn, wọ́n ti lọ, wọ́n ti bò wọ́n mọ́lẹ̀. Àtẹ̀mí àti ẹ̀ náà máa tó kúrò láyé, a máa lọ ṣèṣirò bá ṣe lo ayé wa. Múra sí máa ṣe lọ. Èmi ò ń ṣe onímọ́tò ológogoro, mi ò ń ṣe onímọ́tò onígbó, mi ò ń ṣe onímọ́tò tó ń ṣèranù káàkiri. Mùsùlùmí ní tòdì kọ́, mo ń ṣẹ̀sìn, mo dẹ̀ nípa ẹ̀ Ọlọ́run. Mi ní ro aburú ro ọmọlàkejì mi láyé. Múra sí ọ ní system ẹnìyẹn ní tó bá fẹ́ pa wá, dọ́gbọ́n invite ẹ̀. Ó lè ré mi pa o, nítorí mo jù ẹ lọ. Kí ni mo fi jù ẹ lọ? Mo ní Ọlọ́run, wò dẹ̀nà Ọlọ́run. Èmi ní Ọlọ́run pọ̀ tí wò ní Ọlọ́run ní tí mo fi jàgbá ẹnìyẹn. Continue. Ṣe bó ní o máa yẹ̀yẹ́ ẹni tó jù ẹ lọ, ó fẹ́ yẹ̀yẹ́ national president ẹgbẹ́ wa. Bóyá àwọn ló ní ẹgbẹ́ ni o, bóyá àwọn bàbá yẹn ló ní ẹgbẹ́ ni o, ẹnu ẹ̀ látijọ́ wa yẹn. Continue, continue. Ó dẹ̀ rò pé ó lè máa bá orúkọ bàbá oníbàbà jẹ́. Tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá tó orúkọ ara ẹ̀ ṣe, ìwọ ò ní máa lórúkọ wọn. Ó dẹ̀ ń tọ́ra ẹni. Bàbá ò ràn, bàbá yìí ò ràn ẹni ṣe aburú. Ó kàn ń lórúkọ ẹ̀ ní bàbá bímọ tiẹ̀, ó ń ṣọmọ aṣíwájú. Bàbá bí àwọn ọmọ tiẹ̀ tí wọ́n cause atrocities káàkiri. Àwọn ọmọ bàbá ò pààyàn, wọn wọ aburú, wọn kì í set trap aburú síyàn. Ó wá ń pariwo lẹ́nu kọ́ máa ṣíwájú ni ẹ́, wọ́n nágbára, kò sẹ́ni tó lè yọ ẹ́. Aṣíwájú ò support aburú lọ́lọ́run fi gbé débi tó dé yẹn. Ó dẹ̀ lè borúkọ àbó ní bàbá jẹ́. Ọlọ́run máa gbé bàbá yẹn débi tó ń lọ. Ìwọ lọ́lọ́run máa mọ bó ṣe máa yọ ẹ́ kúrò níbi tó wà yẹn, nítorí pé kí ni o fẹ́ bẹ́kù jẹ́ ni. O lọ dájà lẹ̀ lẹ́kọ̀ọ́, Oníkúnlé Poli ló dájà lẹ̀, ìyẹn wà ńlẹ̀ o. Wọ́n tún fún mi l'appointment lánàá pé kí n máa control márúwá Èkó. Oníwọ̀ kò sẹ́ni tó lè gba aṣẹ́ yẹn lọ́wọ́ ẹ̀. Máa jẹ́ ìwọ nìyẹn, Ọlọ́run nìyẹn. Ìwọ́n ṣá, mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, I will say it again, ó nágbára o, ọ̀lẹ ni ẹ o. Ọlọ́run nìkan lálágbára o. Ẹlẹ́ẹ̀kejì, èmi ò ń ṣẹgbẹ́ ẹ o, nítorí mo ná Ọlọ́run o. Tabadẹ́ ń sọ̀rọ̀ transport sectors, mi ń ṣẹgbẹ́ ẹ o. Wa mọ́tò o, bá wa ṣiṣẹ́ mọ́tò o, wá jẹ sàárà ni. Ó ní iye ọdún tí mo fi ṣe conductor. Wọn lè sọ pé kó dákọ̀ bus stop kan tó mọ̀. You don't know anywhere. Tout ni ẹ from beginning of your life. Ó ní ọdún tí mo ṣe conductor kí n tó di driver. Ó ní ọdún tí mo fi wa mọ́tò kí n tó di owner, kí n tó di pé mo ra mọ́tò fáwọn èèyàn, mo gbé mọ́tò fáwọn èèyàn kí n tó di dealer. Adúpẹ́ fọlọ́run lè níbi tọ́lọ́run gbé wa dé. Kò dẹ̀ sí dúró, Ọlọ́run tún sì ń tẹ̀ wá síwájú. Nítorí kí ni? Orí òdodo la wà. Tó bá wọn sánmọ̀ yìí kó fẹ́ ya, kó wọn lẹ̀ kó fẹ́ pàdé ẹ̀, I will continue to say the truth. Mi ní títí kò ṣàbùrú sí mi kí n kúrọ́ ọmọ ẹ láyé. Òdodo ni màá máa sọ. N tó bá ṣe mi ní sọ. Kéèyàn kan bá ń pé kí n kúrọ́ ọmọ, I will not do it. Ìwọ múra sí tiẹ̀, máa ṣe lọ.
Ọlọ́run ọba ẹ̀san ń bọ̀, ó ń bá sọ ẹ lẹ́san kí ni sọ́jú yẹn lọ masala.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.